Àwọn akẹ́kọ̀ọ́ ti ilé ìwé ẹ̀kọ́ gíga kẹta ní ilé ìwé Methodist High School ni wọ́n fetí sí àlàyé tí ìyàwó Olówu ti ìlú Òwu, Olorì Aminat Mátẹmilọ́lá ń ṣe tí yóò kọ́ wọn ní àwọn ọgbọ́n tí wọn yóò múlò láti ṣe oríire ní ìpele tuntun tí wọ́n ń lọ. Olorì Aminat nínú ọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀ lórí àwọn ọgbọ́n tí ẹni tí ó bá fẹ́ di adarí gbọdọ̀ ní láti ṣe dáradára ní àwùjọ, tí yóò sì mú ìdàgbàsókè bá àwùjọ wọn àti orílẹ̀-èdè tí wọ́n ti wá. Ètò náà tí wọ́n ṣe ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ilé-iṣẹ́ Ìdàgbàsókè Àwọn Ọ̀dọ́ ti ikọ̀ OOPL ni wọ́n fún àwọn ọmọ ilé-ìwé yìí ní òye tí ó níye lórí bí wọ́n ṣe lè kojú àtakò. Nígbà náà ni àwọn òṣìṣẹ́ ikọ̀ NDLEA tún kọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà ní ewu tí ó wà nínú lílo òògùn olóró, wọ́n sì gbà wọ́n níyànjú láti sá fún òògùn olóró. Lẹ́yìn ètò náà ni wọ́n fún àwọn ọmọ ilé-ìwé náà ní ìwé ẹ̀rí ìkópa nínú ètò náà. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.